Mo kí wa bá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọ̀rú àbọ̀yè àbọ̀ ṣíṣe fún gbogbo àmì. Ò mọ̀ bóyá mo wà audible báyìí o. Tí mi bá wà audible, so á jẹ́ pé kò sí nǹkan tí mo lè ṣe. Á jẹ́ pé Facebook ni ò make me audible. Ẹ jọ̀ọ́, ṣé mo wà audible? Facebook ò make me audible. Ẹ jọ̀ọ́, ṣé mo wà audible? Ẹ jọ̀ọ́, ṣé mo wà audible? Am I audible now? So I'm audible now, okay. Mo kí wa bá ṣe ń kíra ní kí ọlá, ìkí ẹ̀gẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọrú àbọyè àbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. So Egungun festival tó wà nìbàdàn, àbí Ta ni Ọlọ́run àti àwọn Muslim, mo rí tí gbogbo wọn kọ kinní pé Olúbàdàn ti pa ọdún eégún rẹ́ nìbàdàn. Wọ́n ní pé Olúbàdàn pa. Mi ò gbọ́ ara mi lórí fóònù mi yìí o. Ẹ dẹ̀ ní mo wà audible, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Mi ì gbọ́ra mi lórí fóònù mi. Mi ò gbọ́ ara mi lórí fóònù mi. Jẹ́ kí n wò lórí fóònù mi. Ẹ wò ó, ti sú mi o. Okay. Ó dà pé mo ti wà audible. Ẹ jọ̀ọ́, ṣé mo wà audible lórí Facebook? Okay, we can hear you now. Okay. Ẹ ṣé, ẹ ṣé. So wọ́n ní pé Olúbàdàn, wọ́n wá ń sọ pé Olúbàdàn pa ọdún eégún rẹ́, pé ibo ni Ta ni Ọlọ́run wà ń sìn. So my question to you is that I found this and I'm going to put this on this morning. So somebody added this. So this is this person, he added this, and you can all read it by yourself that wọ́n fi síbẹ̀ wípé ọdún eégún ṣì ń lọ nìbàdàn, Olúbàdàn ò pa ọdún eégún rẹ́. So that's why I added that comment. So Olúbàdàn ò pa ọdún eégún kankan rẹ́. So and I'm gonna read what is in that comment. Ó ní egúngún agbógede ti agboolé Apẹ̀rìn Òbísẹ̀san jáde lónìí. That was yesterday. Mo rí láti ọjọ́ lọ síbẹ̀rẹ̀. So Olúbàdàn ò pa ọdún eégún rẹ́. Tó bá jẹ́ pé a jẹ́ Muslim, a jẹ́ Christian, tó jẹ́ pé oníṣẹ̀ṣe ni wá, gẹ́gẹ́ bí ọba ìlú tó bá ń ṣe ọdún ìlú, tí crisis bá ń ṣẹlẹ̀, ọba ìlú lè sọ pé kán suspend activity yẹn nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ at that moment. That does not mean that Olúbàdàn pa egúngún rẹ́. Inú yín wá ń dùn káàkiri. Mo ráwọn òpònú kan tó wá lọ gbé ibi tó ti ń kírun, tó ti gbèdí sókè wípé wọ́n ń gbé súnú ànábì ga, kinní kan kinní kan. Ẹ wọ́n sọ pé ọmọ àlè ló máa ń fọwọ́ òsì júwe lè bàbá ẹ̀. Yes, ẹ̀sìn àjèjì ó ti sọ wá dọmọ àlè. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń jùdí tínú yín dùn, egúngún yẹn bàbá ti yín ni o, ancestor ti yín. Your own ancestor now become your enemy. Ẹ máa ní pé kí ìṣẹ̀ṣe bàbá ti yín kó parẹ́, kí súnú ànábì tó yẹ pé kò relate mọ́ yín. We are not related. Ẹ máa ní pé ìyẹn ni kó ga sókè. Ah, báwo mo fẹ́ ṣe báyìí? Báwo mo ṣe lè ṣe báyìí? Kí ni yín kó parẹ́ wípé kí súnà àlè ànábì tẹ̀yìn àti ẹ̀ ò relate, ẹ máa ní pé kí súnà ẹ̀ kó ga. Ẹ̀ ń ṣépè fúnra yín. Yes, ẹ̀ ń ṣépè fúnra yín. Ẹ fún mi one minute. Ẹ̀sìn àjèjì ó sọ wá di àjèjì nílé bàbá títí wa.
Ó wá make wa alien. Nǹkan títí wa, àwọn ancestors tiwa, ó di ọ̀tá wa. Egúngún wà lára àwọn baba ńlá yín o. Egúngún wà lára baba ńlá yín. Àbẹ́wọ̀n kára baba ńlá yín léegun wà? Àbẹ́ rò pé eégún ṣèbí tẹ́ bàbá yẹn bá ti lọ, wọn á ló ti de egúngún. Egúngún ẹni tó ń jẹ́ orúkọ yẹn gangan, ara àwọn ancestors yìí ni. So ẹ̀sìn tá gbà yìí, ẹ̀sìn tó mú curse, tó mú ègún wá sáyé wa ni. Yes, ẹ̀sìn tó mú ègún wá sí ayé wa ni. Èmi ò mọ, mi ò mọ ẹsẹ̀ tó sọ ní Quran, ṣùgbọ́n nínú Bible, Bible ní ègbé ni fún ọmọ tó sọ fún òbí ẹ̀ pé, "Kí ni ìwọ bí?" Ègbé, ègbé. Kódà nínú Bible, ó níbi tí Bible ti sọ pé ọmọ tó bá ti rude, tó bá ti rí òbí ẹ̀ fín, ó ní kó sọ lókò pa. Nǹkan tí God Bible gbé wá nìyẹn o. Nǹkan tí God Bible gbé wá nìyẹn o, wípé ọmọ tó bá rude o sóbí ẹ̀ o, ó ní òkò nìkan fi pa. Nǹkan tí God Bible tó gbé wá nìyẹn o. Òun leléyìí o. Nínú, ẹ máa gbọ́ o, nínú Deuteronomy 21, ó ní tí ọkùnrin bá ní ọmọkùnrin kan tí ó ṣe agídí tàbí aláìgbọ́ràn, tí kò gba ohùn bàbá rẹ̀ gbọ́, tí kò gba ohùn bàbá rẹ̀ gbọ́ tàbí ohùn ìyá rẹ̀, tí wọ́n ọmọ náà tí kò sì fẹ́ gbà wọ́n gbọ́, kò gba àwọn òbí ẹ̀ gbọ́, kò ní bàbá oníbàbá o. Ó nígbà náà ní kí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ kí ó mú un lọ, kí ó sì fà á lé àwọn àgbà ìlú rẹ̀ wá sí ibodè ibùjókòó rẹ̀, kí ó sì wí fún àwọn àgbà ìlú rẹ̀ pé, ọmọ wa yìí alágídí àti aláìgbọ́ràn ni, òun kò fẹ́ gbọ́ ohùn ọ̀rọ̀ àwọn bàbá tiẹ̀ ní ògbà yìí o, kò fẹ́ gbà á, ọ̀mùtí ni. Ó ní kí àwọn ọkùnrin ìlú náà kí wọ́n sọ ọ́ ní òkúta pa, bẹ́ẹ̀ ni kí wọn kí ó mú ìwà ibi kúrò láàrin yín. Gbogbo Ísírẹ́lì sì gbọ́, wọ́n sì bẹ̀rù. No, the God tẹ́ ń tẹ̀lé, nǹkan tẹ́ ń ṣe, ó ní pé kán pa yín, kán sọ yín lókò pa. God tẹ́ sọ pé òun lẹ̀ ń sìn, God Old Testament tẹ́ sọ pé òun lẹ̀ lọ́ ń sìn ní church, ó ní pé ìwà tẹ́ ń hù ń sìn, tẹ́ ń sọ pé àwọn bàbá ti yín, ó ní ọmọ tí ò bá ti gba òbí ẹ̀ gbọ́, kò sọ pé bàbá oníbàbá o, torí Ibrahim ò mọ̀ yín rí o, ẹ̀yin àti Ibrahim ò tán o. Ẹ jọ, ṣé mo ṣì wà audible? Alhaji Azeez Balógun, kí n keep quiet. Ṣé o mọ̀ pé orí ẹ̀ ti burú? Ẹ̀yin lẹ́ ń ba ayé wa jẹ́, ẹ̀yin lẹ́ ń ba ayé wa jẹ́. Àsìkò tá a máa gbára wa ti tó. We are going to save ourselves. Kò sọ̀rùn mi làtún fún wa save wa, àwa la máa save ara wa. Ìgbà tí Allah tó ń win nígbà yẹn, táwọn bàbá bàbá wa, tí Islam dé tó bẹ̀rẹ̀ sí ní ba orírun wa jẹ́, táwọn bàbá bàbá wa náà ń give, tó ń tẹ̀lé Allah, ìgbà yẹn orí wa ò burú. Nísìsiyìí tí ẹ̀yin náà lẹ́dẹ̀ ń sọ pé kí làwọn irúnmọlẹ̀ ń wò, nísìsiyìí tí irúnmọlẹ̀ ti wá jí pé òkè o, àwa ò wòran mọ́ o, ẹ̀yin ọmọ mi, ẹ padà sílé o. Ẹni kìíní, keep quiet. Kí ni mo fẹ́ keep quiet fún? Ẹlẹ́bọ onídọ̀tí àṣù tó bá wo ibi tí wọ́n ń gbé òórùn ni, tó bá wo àwọn tó rùn jù, tó rùn jù, wọ́n má kàn yẹ kí n sọ̀rọ̀ torí pé má yẹ kí n ṣe àwọn family mi, má jẹ́ kí n ṣe àwọn family mi. Ẹlẹ́bọ lèmi, èmi dẹ̀ fi proud, ẹlẹ́bọ ni mí. Mi ò sọ pé mi ò ń ṣe ẹlẹ́bọ. Ẹ̀yin lórí yín ò pé tẹ́ ẹ̀ ń parun fún Allah tẹ́lẹ̀, kì í ṣe ẹlẹ́bọ. Kí ni òyìnbó sàrà? Ṣé sàrà jédè yín? Ẹ̀yin ni orí yín kú. Ìwọ ló ń jẹ́ kí n rude sáwọn Muslim o, torí àwọn Muslim torí wọ́n pé wà. Ìwọ ló ń jẹ́ kí n rude, ìwọ Alhaji Azeez yẹn, ìwọ torí yín kú, tó jẹ́ pé nínú Quran wọ́n sọ pé peace, Allah the most peaceful and gracious, tó yẹ pé peace lédè wa àlàáfíà, gracious orí ọ̀fẹ́, tẹ́ ní pé Àṣàkẹ́ àtàjọkẹ́. Ṣe rí pé orí yín ò pé? Torí yín bá pé, báwo ni peace ṣe túmọ̀ sí Àṣàkẹ́? Báwo lè ṣe túmọ̀ sí Àjọkẹ́? Orí yín ò pé. Tí àwọn bàbá yẹn bá tiẹ̀ lọ túmọ̀ peace, tó túmọ̀ ẹ̀ sí Àṣàkẹ́ àtàjọkẹ́, ṣé kò yẹ kẹ́yìn fọpọlọ yín ṣe pé Àjọkẹ́ àṣàṣàkẹ́ kò túmọ̀ sí nǹkan tá a kà nínú, kò ṣètúmọ̀ èdè tá à ń kọ́? Àwọn Lárúbáwá tó ní ànábì mọ́mọ́, wọ́n ní kí àlàáfíà kó máa bá ẹ̀yin, ní kí ìkẹ́ àtìgẹ̀ kó máa bá. Ṣe rí pé orí yín ò pé? Ẹ̀ hard to Quran. Ẹni tó ní ẹ̀sìn ẹ̀, ó sọ pé tẹ bá fi kan kún Quran yẹn, ó láyé yín máa bàjẹ́ ni. Tẹ bá dẹ̀ yọ kúrò, ẹ fi kún.
Láti pe Aláwù lólódùmarè àbí Ọlọ́run, ẹ tún ti kó ogun bára yín torí pé ẹ ti change identity Aláwù. Aláwù yìí ò ṣe Ọlọ́run títí wa. Aláwù yín kò ṣe Ọlọ́run tàwa. Ọlọ́run táwọn bàbá tiwa ń sìn, Ọlọ́run táwọn bàbá tiwa ń sìn, ẹlẹ́bọ lolódùmarè. Àì gbogbo Ifá wa ní pé adífá fún Olódùmarè ẹgọ̀tún, ẹbọ náà ní kó máa mú ṣe, torí inú Ifá ni orúkọ Ọlọ́run àtolódùmarè ti jáde, kò wá nínú Àlùkùrán. So impersonated God ni Allah. Impersonated kéèyàn fake identity èèyàn. Allah kan ló wá fake identity o. Àwọn tó gbé Allah wá, àwọn náà fake identity Allah, torí èmi ò jẹ́jẹ́ Allah ní Allah ìjókòó sílẹ̀ Lárúbáwá. Táwọn kan gbé Allah wá, tó dẹ̀ wá fi fake identity Allah, tó dẹ̀ jẹ́ pé identity tẹ́ ń fún Allah nínú Quran nílẹ̀ wa kò bá identity tí àwọn Lárúbáwá ń fún Allah nílùú wọn. Àwa bá àwọn Arab, I have friends who are Arabs, who are Muslim. They don't think, they don't talk like the way tá a ṣe ń sọ náà. 99 names lórúkọ Allah, ó dẹ̀ ní kọ́ má fi kú, kọ́ má yọ kúrò. Olórúkọ ẹgbàágbèje lolódùmarè. So báwo ni Allah ṣe máa di Olódùmarè? Ṣé ẹ̀yin mọ ibi táwọn bàbá wa ń pè lóde ọ̀run tẹ́ ṣe máa sọ pé Allah ló lòde ọ̀run? Do you know? Àwọn ọ̀rúnmọlẹ̀, àwọn ló sọ pé àwọn ń gbé lọ́run náà. Ṣé Allah ń bá wọn gbé lọ́run ni? Ṣé Allah ń gbé lọ́run? Ṣé àbáwo làlùjọ́nà ṣe dọ̀run? Táwọn bàbá yín bá interpret rubbish fún yín, ẹ̀yin ẹ change ẹ̀. Kálùjọ́nà máa jálùjọ́nà, ká ọ̀run tiwa máa jọ́run tiwa. Ìwà ọ̀run nílé tàwa, ilé Olódùmarè. Ẹlẹ́bọdẹ̀ ni wá, ẹbọ lolódùmarè tiwa máa mú. Tó bá sọ pé adífá fún Olódùmarè àgọ̀tún, ẹbọ náà ní kó máa mú ṣe. Níbo lẹ ti wá pé wọ́n dífá fún Allah? Onífá lolódùmarè tàwa. Allah yín ò dé láìkí ifá. So báwo ló ṣe wá jó Olódùmarè? Àwa sọ fún yín, àwa ò sọ fún yín pé kẹ́ má pé. Nobody told you don't serve your Allah. A kàn sọ fún yín pé ẹ change orúkọ yẹn, ẹ má pè lórúkọ tradition wa mọ́. Báwo lẹ ṣe máa pe Allah ní orúkọ táwọn Ògún ṣé? Allah àtàwọn Ògún, ṣé nǹkan táwọn Ògún ń bọ Olódùmarè làwọn Ògún sìn, wọn ò sin Allah. So báwo ni Allah ṣe máa wá claim orúkọ tó wà nínú ìbọ? You hate the ìṣẹ̀ṣe and you are giving, ẹ̀ ń fún God yín ní orúkọ ìṣẹ̀ṣe, ẹ̀ dẹ̀ ń fún lóríkì ìṣẹ̀ṣe. It's not done anywhere. This God hate ìṣẹ̀ṣe, kò like ìṣẹ̀ṣe. So by calling Allah Olódùmarè, ẹ ń change identity Allah, ẹ dẹ̀ ń deceive more generation, which I was one of the people tẹ́ ti parọ́ fún rí kékeré o, wípé ànábì mọ́mọ́ òun ni last prophet, lẹ́yìn ẹ̀ Olódùmarè ò rányàn kọ̀ọ̀kan wá. Ajá àti ẹ̀ mọ̀ pé èmi ò tiẹ̀ ronú gbà ẹ́ kí n mọ̀ pé ànábì mọ́mọ́ ò tiẹ̀ móríkì Olódùmarè, because tó bá mọ̀ ọ́, ó yẹ kórúkọ ẹgbàágbèje, ó yẹ kó wà ń kóra. Tó bá jẹ́ pé ó mọ orúkọ oríkì Olódùmarè, ó yẹ kí 14,000 orúkọ yẹn ló yẹ kó wà ńbẹ̀. Ó yẹ ká réjì ògbè, ó yẹ ká rá òtúrúpọ̀n, ó yẹ ká rí ọ̀yẹ̀kú, ó yẹ ká róòdì, ó yẹ ká rí gbogbo wọn bẹ̀ bọ́ àárí kọ̀ọ̀kan náà. So báwo ló ṣe wá jẹ́ Olódùmarè? Àwọn bàbá wa dẹ̀ ti ní Olódùmarè pẹ̀lú odù 256 kí Christianity, kí Islam tó dé. Báwo ni Islam ṣe máa wá claim pé òun lolódùmarè tí ò lódù? Tá àwọn bàbá wa gan, báwo làwọn bàbá wa ṣe? Nítorí pé wọ́n brainwash àwọn bàbá wa kékeré. Nísìnyí àwa àti realize, àti mọ difference láàrin Aláwù àti Olódùmarè. Láṣẹ sọ fún yín pé ẹ̀sìn Aláwù yín, àní kẹ́ má sàn Aláwù yín, but ẹ fi ṣẹ̀ṣẹ̀ tiwa àtolódùmarè ńlẹ̀. Don't become rival with us, with our own Ọlọ́run Olódùmarè, because ìṣẹ̀ṣe wa is with Ọlọ́run Olódùmarè, why ẹ̀sìn yín is with Aláwù. Muhammed lòjíṣẹ́ Aláwù, àwọn ọ̀rúnmọlẹ̀ tiwa lòjíṣẹ́ Olódùmarè. So for Aláwù now to now claim the identity of Olódùmarè, and how can we relate Ogun to them? How can we relate Ṣàngó to them? So yes, so it's either you like deceiving yourself or kẹ́ gbà accept the reality. Tẹ́ ẹ bá gbà, wọ́n sọ pé afẹsẹ̀ tó gbá gbáṣẹ́ síta tó bá ń rọ òjò, ó ń tan rẹ̀ jẹ ni. Afẹsẹ̀ gbòjò, ògbó asẹ́ síta, òun rọ, òun gbé sínú òjò, ṣó máa kún ni? So ẹ ń tanra yín, you are faking yourself, and that's why kò sí bá ṣe lè rí àlá, a lè rí àlá nínú ìṣẹ̀ṣe wa. We can find him. Ẹ dẹ̀ ń fi identity Olódùmarè, ẹ fi ń fake àlá. Ìwọ gan ló lọ́pọlọ, ò ní ọpọlọ, ọpọlọ ẹ dẹ̀ ti kú.
You use Olódùmarè identity to fake Allah, and that's why tẹ́ ṣe condemn ìṣẹ̀ṣe wa, torí pé nínú Ifá máa sọ fún wa pé egúngún tọ̀dún bọ̀ wá sílé ayé. Gbogbo àwọn tó wá láti ilé Olódùmarè ní Allah yín hate. So Allah yín ló ń bá Olódùmarè tàwa ṣorogún. Your Allah is the rival. Allah yín ó jẹ́ orogún Olódùmarè. Àwọn ancestors tiwa, àwọn òrìṣà wa, àwọn irúnmọlẹ̀ wa, Ògún, Ṣàngó, wọn kì í ṣorogún Olódùmarè. Wọn ò sọ pé Olódùmarè làwọn. Wọ́n sọ pé Olódùmarè ló rán àwọn wá sílé ayé, àwọn dẹ̀ jẹ́ òjíṣẹ́ ẹ̀. So báwo ni Islam ṣe máa wá dé tó máa wá control narration wa? Fool òun ló máa ń jẹ́ kí foreigner wá control narration títí ẹ̀. Báwo ni, báwo yẹ ìtàn ìlú, ìwé tí wọ́n kọ tí kò dárúkọ Ifẹ̀, no, kò mention anywhere ládùúgbò wa, ó wá ń control narration àwa. So Aláwù ni orogún Olódùmarè. That's why tó fi jẹ́ pé bólódùmarè ṣe ní cabinet tiẹ̀ tó lọ́bàtálá, tó lóògùn, Aláwù náà tún láwọn títí ẹ̀, Michael, Jubril, gbogbo wọn àti Dùrọ̀kíbù. Aláwù ní gbogbo nǹkan títí ẹ̀ náà tó rán níṣẹ́, same way Olódùmarè. So ẹ̀ẹ̀kan lè kẹ́kọ̀ọ́ kẹwàá sọ wá di mùmú, kẹsọ wá di àpọ̀dà. So there's a lot of difference. So Aláwù yìí gan admit pé there are gods of other nations. So ibi tí ẹ̀yin torí yín kú, orí yín kú, because you are upsetting me o. Mi ò like máa rude o. Ẹni tó bá ń follow mi mọ̀ pé mi kì í fẹ́ rude. You are upsetting me. Ibi tó rí yín kú dé, ìlú tó ti bí Ibrahim, ìyẹn bàbá yín, ìyẹn Ibrahim tẹ́ ló jẹ́ bàbá yín sìn, Yadism náà ṣe ń bẹ̀. Ṣàwọn pé Yadism náà, ṣàwọn pé àwọn náà máa ń wérí God Yadism? Ẹ gbà pé Allah ni. Iraq náà ti bí Abraham, ó dẹ̀ lẹ́sìn tó ń ṣe nílùú yẹn. Àwọn náà máa ń wé orí bíi ti àwọn Muslim. Kódà kíní táwọn Yadis máa ń wé ó ju ti àwọn Muslim lọ. Ẹ ò accept God Yadis gẹ́gẹ́ bí Allah yín. Báwo làlá yín ṣe máa jọ láti ilẹ̀ Lárúbáwá? No, ẹ̀gbọ́n mi o, just so funny. It's just like now, Iraq náà ti bí Ibrahim. Ọmọ Iraq ni. Uskadin tó ti bí, Iraq ló wà. Àwọn family tree ẹ̀ wà ní Iraq. Tẹ́ bá dé Iraq, ó ní holy site wà ní Iraq tó fi ń rántí ẹ̀. Kànga wà ń bẹ̀ tó fi ń rántí ẹ̀, táwọn èèyàn máa lọ bẹ̀ tó ti lọ máa ṣe prayer. Òkè ní ìlú tó ti bí, ẹ̀sìn tó ń ṣe nílùú yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n sì ń ṣe Yadism. Àwọn náà máa ń wé orí, àwọn náà máa ń kọjú sí kinní, but ẹ gbà yí pé God Yadist yẹn, ẹ sọ pé òun ni Allah. No, but the God of that Yadist also claim to be a creator. God táwọn Yadist tí wọ́n sọ pé òun náà, tí wọ́n accept pé òun ló create all things, ẹ sọ pé òun, ẹ sọ pé Allah ni. So báwo ni nígbà tí ẹ bá accept God Yadism, tó jẹ́ pé ẹ̀sìn tí wọ́n ń ṣe nílé Abraham tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn, pé òun ni Allah, báwo ni Allah ṣe máa wá do Olódùmarè títí wa tó ti fà wá nífá? Tolódùmarè tó dẹ̀ pé títí láti ìgbà táwọn bàbá wa ti ń ṣe fáwọn, kò sí anybody tó condemn fáwọn ti ìgbà tí Olódùmarè di Allah. Ńgbà tó Olódùmarè di Allah, Olódùmarè wá di àlejò tó yẹ pé a ní láti lọ kọ́ èdè Arab, tó dẹ̀ yẹ pé èdè tí mò ń sọ yìí, èdè ọ̀pẹ̀ tí mò ń fọ̀ lẹ́nu yìí, òun náà fi ń sùn yẹ̀rẹ̀ Ifá. Òun làwọn bàbá wa fi ń communicate pẹ̀lú Olódùmarè tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nísìn tẹ́ bá wá fẹ́ lọ sí ọ̀dọ̀ Olódùmarè, ẹ máa lọ kọ́ Lárúbáwá. Ó yẹ kẹ́ tí mo common sense ẹ mọ̀ ti pé Allah ò lè jó Olódùmarè. Ancestor àwọn Arab ní Allah. Ìdí nìyẹn tó yẹ pé èdè Arab ló ń sọ, èdè Lárúbáwá ló ń sọ, èdè tó gbọ́ nìyẹn. Ògún sìn, tẹ́ bá fẹ́ bóògùn sọ̀rọ̀, èdè wa lẹ máa. Ẹni tó bá fẹ́ máa ṣẹ̀ṣẹ̀ ṣe wa, á wá kọ́ èdè títí wa. So ìṣẹ̀ṣe Lárúbáwá lẹ̀ ń ṣe, ìdí tẹ́ ṣe lọ ń kéde wọn nìyẹn. Àwọn ojú wa ò fọ́nà ṣẹfẹ́ àwọn òyìnbó táwọn náà wọṣọ ọlọ́dẹ, tí gbogbo wọn náà ń jórúkọ wa, nítorí pé wọ́n gbàṣẹ̀ṣe wa ni wọ́n láti adopt culture títí wa. Bẹ́ẹ̀ náà nítorí pé ìṣẹ̀ṣe Lárúbáwá lẹ̀ ń ṣe, ìṣẹ̀ṣe Lárúbáwá lẹ̀ ń ṣe, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ ti pa o. Ẹni fá kò ń ṣẹlẹ̀ wa ló ti wá.
Ẹ wọ́n gbé wá láti ilẹ̀ Tápà ni. Bọ̀ kí ló dé tó jẹ́ pé àwọn tó gba ẹ̀sìn, tó gba ìṣẹ̀ṣe yẹn, tó ṣe jẹ́ pé àṣà wa, Ọ̀rúnmìlà náà ń júbà, wọ́n á júbà Ọ̀rúnmìlà, wọ́n á júbà Ògún, wọ́n á júbà Ṣàngó, wọ́n á júbà Ọbàtálá? Kí ló dé tó ń ṣe lọ máa júbà ìlú mi? You guys just, ẹ fẹ́ write wa off. You wanna write us off. Ẹ fẹ́ ká gbàgbé orísun wa pátápátá. Ẹ fẹ́ ká mọ history ara wa mọ́. Nǹkan táwọn bàbá ti wá dá, ẹ sọ pé evil ni. Tá a bá ti ṣe, a máa lọ sí jọ̀nàmọ̀. Jọ̀nàmọ̀ yẹn làwa fẹ́ lọ ń sìn. Àwa ò rán yín iṣẹ́, àwa fẹ́ lọ sí jọ̀nàmọ̀. Ẹ jẹ́ ká lọ sí jọ̀nà. Even mo ti sọ, ẹjọ́ ta ló wà ń bì báyìí? Káwọn èèyàn bá mi gbóhùn sókè. Mo sọ pé a nídìí àwọn èèyàn tó máa supply ní. Mo máa jáde lórí ó dẹ̀ pé tí máa wà lórí Facebook, ẹ máa log out ńbẹ̀. Ok, jẹ́ kí n kúrò ńbẹ̀, jẹ́ kí n kúrò ńbẹ̀ so that kíní ó máa lè sọ̀rọ̀. A nídìí àwọn èèyàn tó máa bá wa supply igi ìdáná nílẹ̀ nínú ọjọ́ ọ̀nà mọ̀. Ẹ̀ lóòótọ́, ló wà ń bẹ? Bá ń gbóhùn sókè. Ṣáwọn èèyàn ń gbọ́ mi nulẹ̀? Àwa nídìí àwọn èèyàn tó máa bá wa supply igi ìdáná nínú ọjọ́ ọ̀nà mọ̀, iná ọjọ́ ọ̀nà mọ̀. Yes, I need àwọn tó máa bá wa supply ayé, torí pé Allah time Allah o, Allah local gan. Ògùṣọ̀, ṣe àwọn pé ògùṣọ̀ náà máa ń lò látijọ́. I need àwọn èèyàn tó máa bá wa wá ògùṣọ̀, àwọn tó máa bá wa supply igi ìdáná nínú ọjà ọ̀nà mọ̀. Yes, àwọn tó máa bá wa supply ẹ̀, àwọn tó máa bá wa supply ògùṣọ̀. Ògùṣọ̀ náà ló ń gbà yẹn. A máa wá àwọn tó máa kó igi gbígbẹ wá, contract ni o, tó máa bá wa kó lọ jọ́nà jọ́nà mọ̀. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé láyé ìgbà yẹn, ojú dúdú, ṣe mọ̀ pé látijọ́ kò sí ìṣáná. So àwọn òkúta tó máa ń pa ń gbà yẹn, àwọn tó lè bá wa kóró òkúta yẹn, tó bá ti pa òkúta yẹn báyìí pa, ẹ mọ̀ pé láyé ìgbà yẹn, ńgbà láyé ní stone age, tó bá ti pa òkúta, òkúta náà máa pa, tó máa múná jáde. So àwa nídìí ẹ̀. Ṣe mọ̀ pé igi leléyìí, àwọn igi eléyìí ò ṣe kíní o, àwọn igi tó dáa tó yẹ pé wọ́n máa lò nínú ọjọ́ ọ̀nà mọ̀. Àwa nídìí àwọn èèyàn tó máa supply igi yẹn, yes, nínú ọjọ́ ọ̀nà mọ̀. A need àwọn tó máa bá wa supply igi, àwọn tó máa bá wa supply ògùṣọ̀. Ẹ jọ, kí làwọn kan tara tó fẹ́ supply sí jọ̀nà mọ̀ yẹn o? Oh my God. A nílò wọn rẹpẹtẹ. Iná ọjọ́ ọ̀nà mọ̀ yẹn, ibi táwa gan fẹ́ lọ nìyẹn. Àwa gan ti ready fún jọ̀nà mọ̀. So a need a need, ṣebí torí iná lẹ ṣe sọ pé ká gba ẹ̀sìn, àbí? Ẹ fi wálẹ̀, ẹ jẹ́ ká lọ sínú iná yẹn, ẹ jẹ́ ká lọ sínú iná. A need, ẹ jẹ́ ká lọ sínú iná. Kí ló dé? Ọ̀rúnmìlà, wọ́n ní ọmọ iná àjókò má jókòó, ọmọ iná àjókò má jókòó run, àjókò má jẹ́lùjù. Ọ̀rúnmìlà bára gbọ́n rẹ̀ gún oríkì ẹ̀ nìyẹn. Iná tó ń jó oko tí ò jórun, iná tó ń jó, ẹ̀wọ̀n tó ń pè lẹ́lùjù ní thick forest ló ń jẹ́ lùjù. Thick forest ló ń pè ní ẹ̀lùjù. Wọn ò lè pélé ìgan lẹ́lùjù, torí pé ẹ̀lùjù tó bá pélé lẹ́lùjù báyìí, nǹkan tó ń pè lẹ́lùjù, ṣe rí eléyìí ò tún thick tó ẹ̀lùjù, máa thick gan-an. Irú eléyìí báyìí, oko leléyìí, ẹ̀lùjù ní tóyìnbó ń pè ní thick forest. So tó bá sọ pé Ọ̀rúnmìlà, ọmọ ọ̀nà àjókòó má jórun, ọmọ ọ̀nà àjókòó má jẹ́lùjù, àwa fẹ́ lọ sí iná jọ̀nà mọ̀. Ẹ jẹ́ káwa lọ sí iná jọ̀nà mọ̀. Àwa ò rán yín mọ́, iná jọ̀nà mọ̀ làwa fẹ́ lọ, iná jọ̀nà mọ̀. Ẹ dẹ̀ fi wálẹ̀ pẹ̀lú ẹbọ wa. So ká fèsì iná jọ̀nà mọ̀. Yes, jọ̀nà mọ̀ táwọn bàbá wa wà yẹn gangan, táwọn bàbá wa ṣebí iná jọ̀nà mọ̀ náà. Àwa ò lọ àlùjọ́nà, à ní ìdàlùjọ́nà. Àwọn tó fẹ́ lọ àlùjọ́nà ń sìn, àwọn ọkùnrin tó fẹ́ lọ máa ṣe fàájì, àwọn tó serious ló ń lọ sálùjọ́nà. 77 virgin, irú ọkùnrin yẹn, orí ẹ̀ ò lè pé. Ọkùnrin tó kóbìnrin 77 tì, kò ní common sense. 77 kò lè ronú tó kàn máa wà pẹ̀lú obìnrin 24/7. So iná jọ̀nà mọ̀ yẹn gangan tán dá fáwa yẹn, ibẹ̀ làwa fẹ́ lọ. Ẹ jẹ́ ká lọ sínú ọjọ́ mọ̀ yẹn. Let's go there. Ṣebí kan tẹ́ fi ń tẹ́tì wa nìyẹn. Ẹ tá a bá ti ṣe kinní kan, ẹ jóná ni wọ́n ti dáná sọ. Ẹ jẹ́ kan dáná sùn wá. Ẹ jẹ́ ká lọ ọ̀nà ọjọ́ ọ̀nà mọ̀ yẹn. Ẹ jẹ́ ká lọ sínú, wọ́n fẹ́ lọ ọ̀nà ọjọ́ ọ̀nà, iná ọjọ́ ọ̀nà mọ̀ wà náà ń tún lù wọ́n ṣe lójoojúmọ́. Leave us, let's go to that jọ̀nà mọ̀. Ẹ jẹ́ ká lọ sí jọ̀nà mọ̀. Ọ̀tọ̀ ní kan tí fẹ́ sọ òde ìwà bẹ̀rẹ̀ sí wá ń jà. Ẹ kí ni problem yín ná? Ẹ̀yin ilẹ̀ máa sọ pé kọ́lọ́run kó paná Adébọrẹ́ o. Látọdún tẹ́ ti ń kọrin, Ọlọ́run paná Adébọrẹ́, Ọlọ́run paná Adébọrẹ́, Ọlọ́run paná Adébọrẹ́. Oníṣẹ̀ṣe ò dá yín lóhùn nàún. Nísìnyí wọn láwọn oníṣẹ̀ṣe fẹ́ dógun lẹ̀. Ogun wo náà fẹ́ dálẹ̀?
Ogun wo ló fẹ́ dálẹ̀? Ìkan tẹ̀ lára àwọn àtọ̀húnrìn wá ni wọ́n o, kò sẹ́ni tó mọ̀ wọ́n rí, kò ṣe kinní kan kinní kan. Àtọ̀húnrìn wá, àwa ò ń ṣàtọ̀húnrìn wá nílé bàbá wa. Ṣé rí ẹ̀ mọ̀ ẹ̀ kàn mọ̀ nǹkan tó ń pè lédè? Bàbá bàbá ńlá mi oníṣẹ̀ṣe ni, so mi ò lè játọ̀húnrìn wá. Tó bá jẹ́ pé ń sìn wípé ẹ̀ a relate mọ́ Ọ̀rúnmìlà, ká má relate mọ́ Ògún, ká má relate mọ́ Ṣàngó, ẹ lè látọ̀húnrìn wá ni wá, but we carry their DNA, so à ń ṣọ̀tọ̀húnrìn wá, à ń ṣọ̀dọ̀ ẹ lè ọmọ àwọn àwà wọ́n bí wa sí ẹ̀sìn àjèjì ni, but a ti padà sílé, so à ń ṣàtọ̀húnrìn wá, àárín látọ̀hún kankan. Ilé bàbá wa, ilé bàbá ọmọ òun bọ́mọ lẹ́rù náà. Ìsílẹ̀ bàbá ọmọ òun bọ́mọ lẹ́rù. So nǹkan tí mo information ti fẹ́ pass ni pé kí ni tata ni Ọlọ́run ò ń ṣe ẹ̀ẹ́dẹ̀ kẹ̀yìn, kò ń ṣe ẹ̀ẹ́dẹ̀ kẹ̀yìn Muslim, kò ń ṣe ẹ̀ẹ́dẹ̀ kìyìn àtọ̀. Bọ̀bọ́ yìí ń là yín lójú ni, ó ń fi yé yín pé ẹ jẹ́ kó rí wá pé ẹ jẹ́ ká gbé tiwa lárugẹ. Gbogbo ibi tá à ń waste owó sí yìí, àwa gan ní nǹkan tó dáa jù bẹ́ẹ̀ lọ. Ṣẹ́yìn ò fẹ́ kí gbogbo ayé máa sin ẹ̀yin ni tẹ́yìn fi lọ ń sin orí olórí? Ṣé nǹkan ta ni Ọlọ́run sọ fún yín nìyẹn tó fi wá di pé torí wọ́n cancel egúngún ládùúgbò kan péré ń bàdàn, gbogbo yín wá ń pariwo, "Where is Tani Ọlọ́run? Where is Tani Ọlọ́run? Where is Tani Ọlọ́run?" So it's also ó look embarrassing sẹ́mi pé ẹ bo ni Tani Ọlọ́run wà? Àwọn kan tẹ̀ tún ṣe ṣó wọ́n tún jó wípé bo ni Tani Ọlọ́run wà? Ibo ni Tani Ọlọ́run wà? Ibo ni Tani Ọlọ́run wà? Lórí pé wọ́n cancel egúngún, lórí pé ládùúgbò kan péré ni. Òun ni mo ṣe fi comment yẹn síbẹ̀. Àárọ̀ yìí ni mo screenshot ẹ̀. Egúngún ṣì ń lọ n'Ìbàdàn. Àbí o bàbá mi, mo náà fi ń búra o, kò dẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀. Kò tiẹ̀ sẹ́ni tó ní kó má ṣe religion wọn, kò sẹ́ni. We are in a age tó jẹ́ pé everybody face life ẹ̀, but pé ta ni Ọlọ́run ó ń là yín lójú, ó ń ṣí yín lójú, ó ń sọ fún yín pé ọmọ ọkọ ní yín, kẹ́kọ̀ọ́ ká padà sílé, pé kò sí nǹkan kan tá à ń lọ ṣe níbẹ̀ yẹn tí a ò ní lọ́dọ̀ títí wa. Káwa náà develop títí wa, káwa náà dẹni àpésìn, kí ìlú tiwa náà, kí gbogbo ayé máa wá wò wá náà, kọ́ máa rí ẹ, káwọn èèyàn máa wò ẹ bẹ́ ṣe ń wo àwọn ará bẹ́ẹ̀ nípa àwọn ló important yẹn, kí gbogbo ayé máa wẹ̀ yín náà bẹ́ẹ̀ nípa superior. But ẹ dẹ̀ wá sọ pé so nítorí pé wọ́n á cancel egúngún ládùúgbò kan péré, òun ni Tani Ọlọ́run lẹ́ wọ́n ń pariwo káàkiri, Tani Ọlọ́run, ibo ni Tani Ọlọ́run wà? Ibo ni Tani Ọlọ́run wà? Ibo ni Tani? Àwọn kan tẹ̀ sọ pé Tani Ọlọ́run ló kó báwọn eléégún. Tí a ò bá ṣe Christianity, tá a bá ṣe Islam, tí crisis bá wà nílùú, ṣé ọba ìlú ò ní take decision? Ó dẹ̀ wá sí ọ wá ń sọ fẹ́mi pé olóòórùn ní dọ̀tí, olóòórùn ẹlẹ́bọ. Ṣé orí mi mo jọyàn tó dọ̀tí? Ṣé mo jọ ẹni tó dọ̀tí? Ìwọ rí mi mo jọ ẹni tó dọ̀tí? Àbí wo mọ nǹkan, o mọ nǹkan tó pè lóní dọ̀tí ni? Mo jọyàn tó dọ̀tí ni. Kọ̀sẹ́yìn bá ní kóun fún yín lésì, ẹ máa mú kéèyàn ṣe àwọn tí ó yẹ kéèyàn ṣe. Ó máa mú kí n ṣe àwọn family mi. So ibi tí a bá ti mọ̀ pé ẹ wà mentally correct nìyẹn. Súra ṣé súra bá kóra ni ibi tí Aláwù ti sọ pé òun lòun kọ̀ sí gbogbo problem tó wà nílé ayé. Aláwù sọ̀nà, Aláwù ní pé òun lòun ṣe rere, òun lòun ṣe bí, ó lóun lòun mislead ìyàwó Lot. Ó wà nínú so kí ló dé tẹ́ ṣe wá ń sọ pé èṣù ló ń dalẹ̀ ayé rú? Because Aláwù ti sọ irú nǹkan tóun jẹ́, but yet ẹ parọ́ méṣù, ẹ léṣù ni. Ó wà nínú Koran o, ẹ lọ kà ó ṣàwà nínú súra, ṣé kò sí ń bẹ̀ ni? Aláwù sọ pé òun lòun responsible. Aláwù ní òun máa ń lead èèyàn to the right path, òun máa ń mislead èèyàn. Ó ní tó bá wù òun, òun á mislead èèyàn, tó bá wù òun, òun á tọ́ sọ́nà. Wípé so Aláwù wá sọ pé ẹni ó ní pé òun gan lòun tún máa choose Muslim. Nǹkan tá Aláwù tún sọ nìyẹn o. Ó ní òun nìkan ṣoṣo lòun lè choose ẹni tó jẹ́ Muslim. Ó ní pé èèyàn tó bá ṣe mùsùlùmí, ẹni tó wò bá choose, tó bá kírun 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 kírun, irun tá à ń sọ pé kírun gan kò ní ìtumọ̀. So láti náà pé léde wọn, àwa là ń pè ní irun. Okay, let's look the language. Kẹ́ni yẹn kírun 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 kírun, ó ní tó bá kù díẹ̀, ó lẹ́nìyẹn máa fi Islam lẹ̀. Aláwù ló sọ bẹ́ẹ̀. Ó ní bọ̀tẹ́ni tóun bá ti choose ẹnìyẹn, kó máa ṣe nǹkan tó wù ó. Ó ní tó bá kọjọ́ kan tó máa kúrò láyé, ó ló máa gba Islam. So Which means that Islam is predestination. Kò mí pé ẹ lọ ṣe àsálátù àbẹ lọ ṣe nǹkan kan. It's so clear there, it's predestination. O báwo ẹ kó kírun ṣé, báwo ló ṣe mọ̀ pé Allah choose ẹ? How do you know pé you are choosing? Báwo ló ṣe mọ̀ pé Allah choose ẹ? Báwo ló ṣe mọ̀ pé Allah choose ẹ? Because Allah sọ pé òun nìkan ṣoṣo lòun lè decide ẹni tó máa wọ àlùjọ́nà.
That's too hard, that ball for me. Too hard.
Mi ò kí máa ń rí kinní ìka, mi ò kí máa ń rí ìka, mi ò ojú mi tí máa ń ṣe ṣóò tí máa ń ka ojú mi máa ń ṣe bákan àfi táyé pé mo wọ̀gò. O ò mọ̀ bóyá Allah choose ẹ bó ṣe wà ẹ, o ò sure, you are not sure. So àlùjọ́nà gan ò kò sure. Gbogbo ẹ̀yin àáfàá yẹn, àlùjọ́nà ò sure fún. Number one, àwọn àáfàá tó lè wọ àlùjọ́nà nílẹ̀ káàrọ̀ àjíire, ẹ̀ tí ẹ lè wọ̀ ọ́nà pẹ́ tí ẹ pa láwùlọ́ lọ́hùn, ẹ lè wọ àlùjọ́nà torí ṣíríkù ní Islam. Ẹ ti fi kún orúkọ Allah wípé ẹ pé gbogbo oríkì àwọn Ògún Ṣàngó, ẹ lọ ń fún Aláwù, ẹ ti fún, ẹ lọ ń kéwì fún Aláwù, ẹ lọ ń sùn jálá nínú mọ́ṣáláṣí, ẹ lọ ń ṣe ìyẹ̀rẹ̀ Ifá, àwọn ìyẹ̀rẹ̀ Ifá táwọn bàbá wa ti ń ṣe tẹ́lẹ̀, ẹ wá lọ sọ́dọ̀ orin Muslim. Gbogbo orin yẹn pátápátá, wípé ẹ lo èdè ẹbọ, ẹ ń lo èdè ẹbọ, ẹ lè wọ àlùjọ́nà tẹ bá tẹ̀lé nǹkan tí Kòránì yín sọ o. Àáfàá kan wà tí mo máa ń tẹ̀lé, mo máa lọ ń gbọ́ program àyè máa yẹn mọ̀ pé mo máa ń wo program òun, alùsùn náà ni. Ìgbà tó dé stage kan, ẹ̀rù tí ẹ̀ ń bà mí, ìfẹ́ gbọ́ program ẹ̀ mọ́ tó ráwọn máa ń bú báyẹn. Nígbà tó sọ àwọn nǹkan tó máa ń sàwọn èèyàn di káfírí, in fact, mo wò ó pé nílẹ̀ Yorùbá, gbogbo Muslim báyẹn gan tó ń sọ pé gíní òun gan káfírí lòun gan fúnra rẹ̀. Ó ń ka àdìtì yẹn báyìí, mo máa ń follow ẹ̀. Yes, ẹ kéwì, ẹ ṣe gbogbo ẹ̀. Tẹ bá kéwì, tẹ bá kéwì, kò sí àlùjọ́nà fún yín. Òṣò ẹ ṣe kúkú, ẹ gba ìwé tẹ gbé yẹn gbọ́ gan, ìwé yẹn, Quran yẹn, ó yẹ kó guide yín, ẹ gbà gbọ́. Ṣé àwọn kébì òkè máa ń dá sẹ́yìn Muslim, àwọn kí Christian lèmi máa ń dá sí. Ẹ gbà Alukuran yẹn gbọ́, ẹ gbà gbọ́ rárá, because ẹ bá gbà Alukuran gbọ́ tí Aláwù ti sọ pé òun ló máa ń choose Muslim, òun ló máa ń lead èèyàn astray. Mo ti súrà Bákórà, mo ti kà, mo kà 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 kà, mo kà á dáadáa. Ẹni tó ẹ Quran tí mo ní, Arab man ló translate ẹ, ọmọ Saudi Arabia gangan gan òun ló translate ẹ. Mo tún kà, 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 mo tún kà. So tó bá ka súrà yẹn, wàá mọ̀ pé nínú súrà chapter 4 kọ́lá Aláwù tún ti wá sọ tàwọn Yehudin. Aláwù ní pé àwọn Yehudins, ó lóun ti gbìyànjú fáwọn Yehudin títí títí tí ó láwọn Yehudin ò gbọ́ràn, ó lóun ti fa àwọn Yehudin lẹ̀ sí títí wọn wípé iná ọjọ́ ọmọ náà ni gbogbo wọn máa lọ. So tí Aláwù bá ti sọ yẹn, so kí lẹ wá ní àwọn èèyàn lára fún? Gbogbo àtọ̀ ìyá mi, kí lẹ wá ní àwọn èèyàn lára fún pé òun lòun ní final say o? Irú èmi tí mò ń sọ̀rọ̀ ń sìn, tó bá jẹ́ pé ọ̀dọ̀ Aláwù ni mo máa padà sí, tó bá ku èdè kí n kúrò láyé yìí, mo máa padà di mùsùlùmí, mo dẹ̀ máa sọ pé kàlímọ́tù sàádà. But mo mọ̀ pé mi ò lè lọ sọ́dọ̀ Aláwù, mo kàn ń sọ bẹ́ẹ̀ ni o. Tó bá jẹ́ pé mo wà lára àwọn tí Aláwù choose, tó yẹ pé mo wà lára àwọn tá Aláwù, èmi ò sí lára wọn o, ọgbà ìtẹ̀rọ̀ lèmi ń lọ o, mi ò sí lára wọn, mo kàn fi sọ. Tó bá jẹ́ pé mo wà lára àwọn tá Aláwù choose, tó bá yá, Aláwù fúnra rẹ̀ òun ló máa wá pè mí tí mo dẹ̀ máa di mùsùlùmí. Èmi ò gbogbo pẹ́ ń wàásù kò nídìí ẹ̀, because nǹkan tí súrà bá nǹkan tó ti sọ nìyẹn, Aláwù ló sọ. Tó bá dẹ̀ jẹ́ pé
Don't boo it. Don't boo it at me.
Ẹ ṣé bàbá mi.
God, I'll kill you people.
So láti wá máa ẹ Tani Ọlọ́run, Tani Ọlọ́run, ṣé ó jẹ́ ti ja, wọ́n ti cancel Egúngún festival, wọ́n ti cancel Egúngún festival, Tani Ọlọ́run, Tani Ọlọ́run, Tani Ọlọ́run. Ó ṣò pé ẹ ń ṣò pé ẹ ti wà defeated nìyẹn. Yẹ Tani Ọlọ́run o, kí ni Tani Ọlọ́run ní ṣe? Tani Ọlọ́run kọ́ lọ́ba náà, and ọba ìlú ní láti make kí ìlú ẹ̀sẹ̀ tù. Ṣé tó bá jẹ́ pé náà táwọn Muslim bá ń bára wọn jà láàrin ìlú, Tẹ́ bá ń create nuisance, ọba ìlú ṣe kò ní cancel ẹ̀, kò ní put a check. Ní Kàrẹ́, nígbà tíjà ṣẹlẹ̀, wọ́n ti mọ́ṣáláṣí pa fọ́. Ṣé wọ́n fẹ́ẹ́ ti mọ́ṣáláṣí pa tó oṣù 4? Yes, nígbà tíjà ṣẹlẹ̀ ń Kàrẹ́, mọ́ṣáláṣí tó wà lójúde ọba, tó wà níbi ilé ọba, wọ́n ti mọ́ṣáláṣí pa. Wọ́n ti mọ ẹ ṣe máa pe ta ni Ọlọ́run gbà náà. Wọ́n ti mọ́ṣáláṣí pa torí kí peace lè reign náà ṣe ti mọ́ṣáláṣí pa náà, torí kí peace lè reign nílùú òun náà ṣe ti mọ́ṣáláṣí pa. Central Mosque náà ti pa o. Central Mosque òun náà ti pa o. Central Mosque òun ni wọ́n ti pa. Tẹ́ ẹ bá ẹ lọ bèrè ní Kàrẹ́ o, oye oṣù tán fi ti Central Mosque pa o nígbà tí crisis yìí ṣẹlẹ̀. Ṣebí kí ìlú lè ní peace ni ló ṣe ti Central Mosque. Wọ́n lè ti padà ṣe Central Mosque ń sìn. So kí wá ní pé wọ́n stop egúngún, tẹ́ wá ń gbé káàkiri, wọ́n ti stop egúngún, wọ́n ti stop egúngún, wọ́n ti stop egúngún, wọ́n ti stop egúngún. Àṣẹ Èdùmàrè. Ó ṣeun jàre Káyọ̀dé. 10 months ọ̀rùn tí wọ́n mọ̀ ṣeun. Oṣù 10 ni wọ́n fi ti Central Mosque pa. Oṣù 10, oṣù wẹ́ míkà sórí ìgbà náà ọ̀nà kan yóò ṣe fídíò yọ ní ọbẹ̀ gọ́vnà ní ṣílẹ̀ Ọlọ́run wọn mi àkàfọ̀ ni pé ṣé Ọlọ́run lè gbé ní Central? Ọlọ́run gbà Ọlọ́run àṣàánú wa. Báwo ni Central Mosque ṣe wọ́n bá gbà ìmọ̀ sọ pé Central Mosque Kàrẹ́ gan báyìí, ibẹ̀ lọ́lọ́run tún gbé báyìí. Wọ́n ti Central Mosque fọ́ṣù 10. Ṣèbí kí ìlú bá lè tó kó bá lè túṣẹ ní ẹkú. Bàbá mi, ẹ káàbọ̀. Ṣèbí kí ìlú bá lè ní peace ni. Bàbá mi kan wà, bàbá mi tó wà ń Ìbàdàn ló wà ń bíbà yín sìn. Ẹ ṣé bàbá mi. Ìwọ̀n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ eléégún gan tó ń gbégún gan, àwọn ọmọ mùsùlùmí gan ń gbégún. Ìgbà tèmi sì kéré, Olú tó ń gbégún, Olú ò kì í ṣe kinní náà tó ń gbégún gbà náà, tó ń gbégún. Kírísítẹ́nì lolú nígbà tó ń gbégún, ṣùgbọ́n ọmọ ilé eléégún ni. Ṣé ìjọsí tí wọ́n ti, ok, wọ́n ti Central Mosque, ìjọsí tí corona ń ṣẹlẹ̀, ṣáwọn Saudi ò ti kù? Ṣé wọn ò ti Mẹ́kà pa ni? Ṣé wọn ò ti Mẹ́kà pa àbí wọn ò ti Jerusalem pa? Because wọ́n máa ń sọ pé kéèyàn tiẹ̀ kọ́kọ́ wo ojú ẹ̀ pé ẹ fi gígó. Ṣèbí wọ́n ti Jerusalem, ṣèbí wọ́n ti Mẹ́kà pa, ṣèbí ọba Saudi ti Mẹ́kà pa, ṣèbí nísìnyí wọ́n ti bá ní loudspeaker ní Saudi pé wọn ò gbọ́dọ̀. Ó dẹ̀ pọ́n náà tún ti sọ pé kọ́ má pèrún àárọ̀ gan mọ́ báyìí. Ṣèbí wọ́n ti bá ní loudspeaker ní Saudi, ṣèbí wọ́n ti ní kọ́ má pèrún àárọ̀ mọ́. Èmi ò bẹ́ẹ̀ ṣe máa jà torí ogún ológun. Ogún ológun lẹ́sọdọ̀gún yín, ogún bàbá títí yín, ó ń bí yín nínú ogún ológun, ogún ológun. Ìgbà tó bá Saudi ti tó stop loudspeaker yẹn, àbí ìgbà tó bá Saudi nígbà COVID-19 tó ti Mẹ́kà pa, tí wọ́n jẹ́ káwọn èèyàn wọlé, tó ní káwọn èèyàn má wọlé, àbí ìgbà tó tún ti stop pé wọn ò gbọdọ̀ pè irun àárọ̀ mọ́ ní Saudi nsìn, kí ló dé tẹ̀ ṣe kọ̀ yẹn sórí Facebook? Àbí ká máa sọ pé ah, ṣé wọn ò ṣ Halloween ní Saudi ni? Ṣé wọn ò ṣe gúngún Saudi ni? Ṣé wọn ò ṣe Halloween ní Saudi ni? Àbí ìṣe gúngún ni Halloween? Àbí ìṣe gúngún ni? Ẹ̀yin ò ṣe challenge ọba Saudi wípé à, so nígbà táwọn Saudi bá ń ṣ Halloween, ẹnì kan ẹ kinní kan kinní kan, ta ni Ọlọ́run? Ẹ̀yin ò ṣe ṣe show fọba Saudi pé iná ọjọ́ ọ̀nà wọn ló ń lọ, wọn ò bí yín dáa.
Nǹkan tó tiẹ̀ sú mi lọ́rọ̀ àwọn Muslim wa ni pé tí ẹ bá tí ìta sóníṣẹ̀ṣe, ẹ lè ever preach. Nǹkan pọ̀ nínú Àlùkùrán tẹ́ lè fi kọ́, tẹ́ lè fi bá àwọn ará yín sọ̀rọ̀. Ẹ make Islam, ẹ fi attract àwọn èèyàn. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe Islam yìí ni wọ́n ṣe gbé Islam wá láyé àtijọ́, àwọn bàbá wa ò ní ṣe Muslim. Ẹ fi attract beauty of Islam. Yeah, gbogbo tẹ́ sọ tẹ́ra ń sọ onídàá ní sísà sórí social media, àwọn bàbá wa ò ní gbọ́n nígbà Islam gbà yẹn. They won't take it, and my forefather wouldn't have taken it. Àwọn nǹkan tẹ́ lè máa sọ lórí social media ó pọ̀ bíbí bà táwọn èèyàn á tiẹ̀ máa gbọ́ngàn tó máa sọ pé ẹ̀sìn máa dá o, ó ń kọ́yàn níwà ohun kìíní kan, ó ń kọ́yàn níwà báyìí. Bó ṣe jẹ́ pé both negative and positive ló wà ní Quran. Ibi tó sọ pé kẹ́ jagun wà, ibi tó tún ti sọ pé kẹ́ hùwà dáadáa ó wà bẹ́ẹ̀. Ẹ̀yin ò ṣe máa kọ́ àwọn èèyàn nìyẹn. Ẹlẹ́bọ tí wọ́n tí ẹ sọ pé ẹlẹ́bọ lè ní ẹlẹ́bọ ò ní ìtumọ̀, because politics ni Allah ń sọ, and àwọn tí Allah ń bá sọ̀rọ̀, àwọn neighbor ẹ̀ ni, kò ń ṣàwa tẹ wá gbógun ti àwọn oníṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ti wá lọ káàkiri, ìṣẹ̀ṣe ti lọ. Wọ́n gbé egúngún ní Cuba, wọ́n ń gbé ní Haiti, wọ́n ń gbé ní gbogbo ẹ̀, wọ́n ń gbé lọ Australia lọ egúngún ìṣẹ̀ǹbáyé títí wa. Wọ́n ń gbé ní, in fact, ní Europe, ìkan tó ń gbé ní Portuguese tí wọ́n ń jó, tí wọ́n ń ṣe, tí wọ́n ń tú ògógóró sí báyìí gbì gbì gbì. Ṣùgbọ́n ibi tí àṣà yìí ti kúrò, ẹ ní pé kí àṣà náà kó parun bẹ́ẹ̀, kí súnà ànábì kó wá, kò lè rí bẹ́ẹ̀, kò lè rí bẹ́ẹ̀. Ìdí tí ò ṣe lè rí bẹ́ẹ̀ ni pé àwọn Europe àti àwọn Muslim ọmọ ìyá kan ni wọ́n. Ṣùgbọ́n àwọn Europe wọ́n respect Islam. Islam wà nílẹ̀ wọn, Islam, wọ́n dẹ̀ respect Islam. Bẹ́ẹ̀ náà làwọn bàbá wa ṣe respect Islam. Táwọn bàbá wa bá fún yín ní respect, why can't you respect that culture that actually respected Islam? That was the type of hand táwọn bàbá wa tó fi gba Islam wọlé. They respect you, Islam. And today, ẹ̀yin ọmọ, ẹ wá sọra yín di ọ̀tá bàbá yín. Ẹ̀sìn tó bá máa sọ mí di ọ̀tá bàbá mi, mi lè ṣe mọ́ láíláí. Yes, mo ṣe renounce ẹ̀sìn àjèjì tí mo fi padà sọ́dọ̀ àwọn ancestor mi. Yes, torí kò sí mo ṣe máa ṣẹ̀sìn àjèjì láyé yìí. It will still change your brain. You will never value what you have. O ò lè value nǹkan tó dín nǹkan oníkan yẹn, òun ni wàá máa tún ṣe. That's why tọmọ Yorùbá ṣe máa kọrin àbọrú àbọyè, tá máa purọ́ mọ́ Báíbù. Ìdí nìyẹn tí ọmọ ọkọ tó bá yẹ kó tó bá sọ pé àbọrúbọyè, ó ní mo ṣe láìkẹ́ ẹlẹ́hàá. Ẹlẹ́hàá sọ pé èmi ò ń ṣọmọ àlè o, ọmọ Ifá lèmi o, ẹni tó bá lè kú kó kú o. Tí ọmọ káàárọ̀ àjíire tó bá sọ pé àbọrú àbọyè àbọ̀ ṣíṣẹ, ó fi iyì fún Ọ̀rúnmìlà ni. Èwo ni kó lọ máa àtàṣe mọ́ Abraham, kó lọ máa àtàṣe mọ́ Isaac, kó lọ máa àtàṣe mọ́ Romans chapter 12 tó sọ pé kẹ́ẹ̀dì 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 kẹ́ẹ̀fìrà yín fún ètùtù martyrdom, kó a máa sọ pé àbọrú àbọyè àbọ̀ ṣíṣẹ. Ìyá wa ni wọ́n, ìyá wa ni wọ́n tí wọ́n ti lọ tọ́rùnmìlà ní ká máa júbà. Ṣé òyígíyigì tó ń pè ní church ṣó wà nù Báíbù? Torí mo wo bàbá pásítọ̀ kan, ó láwọn Christian léde títí àwọn, ó ní so ó ní èdè awo wà lọ́tọ̀. Mi ò ní reception nígbà yẹn ní bá ti dá bàbá yẹn lóhùn. Ẹ rí pé ibi tí mo ti ṣe reception, bọ́jẹ́ lè mú wá ní reception, máa sá lọ. Ó ní èdè awo, ó ní èdè awo yàtọ̀ sí èdè Christian. Mo wá fẹ́ bèèrè lọ bàbá yẹn pé èdè wo ni Christianity gbé wá? Ṣé Christianity gbé èdè kankan wá ní? Yètébòde òyìnbó ni Christianity gbé wá? Wọ́n dẹ̀ ṣéǹjì Christianity sédè awo. Islam gbé èdè Arab wá, wọ́n ṣèǹjì ẹ̀ sédè awo, torí èdè táwọn aláwo fi ń kọrin, tí wọ́n fi ń kí oríkì, tí wọ́n fi ń sùjálá, òun náà lẹ bẹ̀rẹ̀ sí fi ń kí Aláwù, òun náà lẹ fi ń kí Yahweh. So gbogbo orin tá a máa ń kọ ní ṣọ́ọ̀ṣì, òyìgì yìgì olú ọ̀run, bólẹ́ tí ró yìgì yìgì, àwọn ìyá mi ló ń jó yìgì yìgì náà. Ṣó wà nínú Báíbù ni? Kò sí òyìgì yìgì nínú Bíbélì, kò sí inú Báíbù. Inú Ifá lò yìgì yìgì wà, àwádò yìgì yìgì ọ̀tá omi wọn. Àwọn babaláwo á kí fáì fún ẹ, Kò sí, o ò lè rí bẹ́ẹ̀ bá forge ẹ̀ sínú Bible, kò lè work. So tó ọmọ Yorùbá bá lọ sí church, tó bá sọ pé òun ti dàbọ̀ orú, òun ti dàbọ̀ yàbọ̀ ṣíṣe, nǹkan tó dáa ló pè mọ́ra ẹ. Ogbó atọ́, o ò lè sọ pé o dẹbọ. Ó máa ṣe máa dẹbọ. Ẹni tó bá dẹbọ, Ọlọ́run ò ní jẹ́ kó dẹbọ. Ẹbọ òfòwò ló fẹ́ dà. Ó dà pé mo sọ kinní yẹn gbà yẹn pé èmi ò mọ Tọ́pẹ́ Àlàbí rí o, ṣùgbọ́n tó Ọlọ́run mi ò gbàdúrà kó dẹbọ náà. Báwo ló ṣe máa dẹbọ? Ta ìjọsí tí Murphy Àfọlábí tó kú, gbogbo wa lára wa kan. Bàbá Ṣùbòmí Balógun, bàbá Ṣùbòmí Balógun tó jẹ́ employer of labour, bàbá yẹn ó jọ́lọ́run nípè. Bí a ṣe ń pariwo Murphy, kò sẹ́ni tó pariwo bàbá yẹn. Ẹni mélòó ni Murphy gbà síṣẹ́? Bọ́n torí pé Murphy jẹ́ youth tó jẹ́ star, ó ká everybody lára, gbogbo èèyàn ló ń ro, ah, Murphy Àfọlábí, Ọlọ́run tún ní jẹ́ àríró ẹ̀ mọ́, Ọlọ́run tún jẹ́. Ṣé irú Tọ́pẹ́ Àlàbí tó lóun dẹbọ, tí ìkọ̀kan bá ṣe, ǹjẹ́ gbogbo wa ò tún ní máa sọ pé, ah, gbajúgbajà, ah, kinní kan kinní kan? So àwọn nǹkan kan wà tó yẹ pé ẹ kàn máa pè fúnra yín, tó yẹ pé bí pé èèyàn fi ra ẹ̀ ṣépè ni. Téèyàn bá bọrú àbọ̀yè nílé Ọ̀rúnmìlà, á ní màá gbó màá tọ́. Wàá gbó ni wọ́n sọ, kì í ṣe pé o gbó atọ́. That's why ẹ rí pé gbogbo èdè tiwa ló ní longevity. Tó bá ní eriwo yá, eriwo yá, wọ́n á ní àyàgbó àyàtọ̀. Àyàgbó yẹn ni pé àwa máa gbó o, àwa máa tọ́ o, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Tó bá tún ní eriwo yà, wọ́n á ní àyàgbó àyàtọ̀, a máa gbó, a máa tọ́, a máa gbó. That is pé we are going to grow old, a máa pẹ́ láyé. Tó bá sọ pé àbọ̀rú àbọ̀yè, wọ́n á ní ogbó atọ́. That is pé wàá darúgbó o, wàá pẹ́ láyé o, wàá tún ṣoríire nílé ayé yìí. Wọ́n ní oriwo yá, àyàgbó àyàtọ̀, àyàjẹ àyàmú, a máa rí jẹ, a máa rí mu, a máa kì í ṣe pé kakàn gbogbo ìyà, kì í ṣe pé ká gbogbo ìyà. Wàá gbó, wàá tọ́, wàá jẹ, wàá mu. Look at those veneration. So ṣùgbọ́n nísìnyí, tí ọmọ káàrọ̀ ajíire kan tó bá sọ pé eriwo yá báyìí, kó kàn mistake lè sọ ní ṣọ́ọ̀ṣì sí pé eriwo yá ha, tó bá accuse ẹ̀ pé ó mà ti ń pèdè àwò, á ní no, á ní ó lè sọ pé ìgbà tó fẹ́ translate Bible sédè wa, á ní kì í ṣe hallelujah ló yẹ kán kọ síbẹ̀, á lè eriwo yá yẹn ló yẹ kí wọ́n sọ, á ní eriwo yá ni the correct, á ní wọ́n sì sọ ni. Instead kó sọ pé àwọn baba ńlá mi, àwọn náà mọ nǹkan tó dáa. Àwọn baba ńlá wa ti ní àwọn èdè tó ń fi máa ń pìrìsà, tó jẹ́ pé àwọn nǹkan tá a bá ń pè síra wa tó máa jẹ́ kẹ́mi wá gùn, kó fi educate àwọn èèyàn nínú church pé kò ń ṣe nǹkan tó burú, but á tún yí torí pé kí ni ẹrú, gbogbo nǹkan tí ẹrú bá ní, olówó ẹ̀ ló máa fi ń gbéga. Ẹrú ò kí ń tún lé bàbá ẹ̀ ṣe. Ẹrú máa fi ti bàbá ẹ̀, á fi máa pọ́n olówó ẹ̀ lé ni. Ẹrú, nǹkan tẹ́rú bá ní, olówó ló máa fi ń gbéga. Àwọn black inventors, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín lè ní ẹ á ní ìkọ́tẹ̀ ẹ̀sán kan ẹlẹ́ṣẹ̀ sí wọn mọ́, ṣùgbọ́n ẹ̀ ń lo microphone wọn, ẹ̀ ń lo mọ́tò. Ẹ lọ ka history àwọn tó invent. Àwọn ẹrú ni, ẹrú tó ń kó ní West Africa, àwọn ló ṣe fíríjì, àwọn ló ṣe escalator, àwọn ló develop everything. Àwọn ẹrú ló ṣe. Ṣùgbọ́n taná fi ń gbéga? Nítorí pé ńgbà tán wọ́n tẹ̀ tí ṣèjì orúkọ wọn sórúkọ òyìnbó, orúkọ ẹ kì í ṣe orúkọ, kì í ṣe òyìnbó náà fi ń gbéga. Àwọn nǹkan tẹ́rú ṣe, táwọn ẹ̀wọ̀n èèyàn wa tó kó lóko ẹrú tí wọ́n invent, òun náà padà kó wá fún wa. Ìgbà táwọn ti ṣe, ìgbà táwọn kọ́kọ́ wá sáwọn mu wá. Tẹ̀bí lẹ́yìn tán káwọn èèyàn wa lọ sóko ẹrú tán, táwọn èèyàn wa wá bẹ̀rẹ̀ sí ní dára lóko ẹrú, àrà tí wọ́n dá, nítorí pé ìyà ń jẹrú, ẹrú rẹ̀ ń wò pé we have to develop mechanism láti fi ṣe. Ẹrú bẹ̀rẹ̀ sí ní develop, àwọn ẹrú develop machine, wọ́n develop gbogbo nǹkan, ẹrú bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo nǹkan. Àwọn olówó wa ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹrú. Ó ní mo ṣe máa ń sọ fún yín pé tẹ bá ń sọ pé ẹ àwọn bàbá wa ṣe báwọn òyìnbó ń ṣẹ̀sìn wa, a ṣe sọ pé ọmọ àlè ni wọ́n. Èmi ò pè wọ́n lọ́mọ àlè. Tí olówó ẹrú bá ṣe ẹ̀sìn ẹrú, olówó ẹrú rí nǹkan tó da lára ẹrú ni. Kò sẹ́rú tó lè sọ fún olówó ẹ̀ pé olówó mi wá máa ṣẹ̀sìn mi. Ẹrú la pé ẹrú làwọn bàbá wa lọ ṣe nà. Àwọn olówó wọn ló wá rí i pé wọ́n ní nǹkan tó unique tí wọ́n gba ẹ̀sìn tó wá kọ́ àwọn ọmọ wọn. Àwọn náà, àwọn ọmọ wọn lè déédéé ya wèrè ń sìn. Àwọn bàbá wọn ló kọ́ wọn pé ẹ̀yin ọmọ, ẹ kúrò ní ojú ọ̀nà yìí, ẹ padà sí ọ̀nà yìí, ọ̀nà táwọn ẹrú gbé wá gangan lọ́nà tó ń lọ́nà.
Tán dẹ̀ kó àwọn ọmọ wọn, tán dẹ̀ gbà. So kí là ń gbìyànjú láti sọ ni pé ẹrú olówó, ẹrú lẹrú máa ń fi nǹkan, kò sí nǹkan tẹ́rú lè ṣe. Ẹrú ni. It's just like tí mo sọ, mo bá àfa kan sọ̀rọ̀, mo ní àwọn ọ̀rúnmọlẹ̀ wá ń sìn, gbogbo nǹkan tó Olódùmarè fún wọn lágbára láti dá, Olódùmarè ló máa fi gbéga, Olódùmarè ló máa ló dà. Tó bá ń ṣiṣẹ́ pẹ̀lú Julius Berger, if you are the best engineer, tó bá ṣe anything, ṣọ́ máa porúkọ ẹ ni? Wọ́n lè porúkọ ẹ, company ẹ náà máa ló ṣe, company ẹ náà máa ló ṣe. So àwọn ẹrú, gbogbo modern day technology pátá, ẹ lọ Google ẹ, kẹ́ lọ ka àwọn black inventors, pé ẹ ń ṣe pami, ẹ ń ṣe kínní, ẹ ń fi dryer sórí, ẹ ń ṣe anything, ẹ ń go escalator ní, stop light ní, wọ́n da ọ̀dà ní, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwọn ẹrú ló invent gbogbo ẹ̀ pátá. Ẹrú ló ṣe gbogbo ẹ̀. Àwọn baba ńlá wa tó dẹ̀ lọ sóko ẹrú ló ṣe. Meanwhile, àwọn bàbá wa, àwọn bàbá wa dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní dára. Tó bá jẹ́ pé wọ́n fi wálẹ̀ ni, ẹ mọ orú àrà tá a bá máa dá. Àwọn bàbá wọn gbà tó wọ́n kó wọn lọ sí ẹ̀kọ́ ẹrú, wọ́n wá lọ dára ní oko ẹrú. Àwa tó kù sílé tó yẹ ká máa dára, wọ́n wá gbé nǹkan míì lé wa lọ́wọ́. Àwa bẹ̀rẹ̀ sí ní dàgbà nínú oko ẹrú, nínú ìmọ̀ tí ò help, tí ò lè help wa. So àwa ń pera wa padà sílé pé ẹ jẹ́ ká padà sílé, ẹ jẹ́ ká rorí, ẹ jẹ́ káwa náà bẹ̀rẹ̀ padà, ẹ jẹ́ káwa náà bẹ̀rẹ̀ technology eléyìí tá a fi ń ṣe religion òfò káàkiri. Ẹ jẹ́ káwa ṣe technology. Oní technology ló ń control ayé, oní technology ló ń control ayé. Ẹ jẹ́ ká ju religion sígbó, kẹ́ jẹ́ ká wá face technology. Technology ni gbogbo àwọn nǹkan táwọn bàbá wa ti ṣe, ká develop lórí ẹ̀, ká bẹ̀rẹ̀ sí improve ẹ̀. Kìkì ṣakabula tó gùn ṣe òun nìkan ṣoṣo ni àhádì sí, àhádì value sí ṣakabula tó gùn ti ṣe, òun náà ni gbogbo wa ń gbé káàkiri. Kò sí nǹkan tuntun ẹyọ kan tí generation wa invent. Ah, invent oúnjẹ tuntun gan. Epo pupa, Ọ̀rúnmìlà ló ṣe, Ọ̀rúnmìlà ló ṣe. Ògún ló wá kó wa pé ká máa fi èèsàn, ká máa fi ṣe lágbẹ̀dẹ gbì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 . Àwọn bàbá ìṣàrà àtùpà 16 tó ti ṣe kóyìnbó tó dé. Kò wá sí nǹkan ẹyọ kan àhádì value ẹyọ kan mọ́ nǹkan tó ń ṣe. Aṣọ òkè tó ti ṣe fún wa, òun nìkan ṣoṣo òun náà là ń lò. Ìyá Ọ̀ṣun náà ló ṣàró fún wa tá a fi ń paṣọ láró. A ṣe nǹkan kan, add anything. And these people lẹ́tí wọ́n máa bẹ ẹnu àtẹ́lù àwọn inventors, àwọn tó yẹ pé ní ayé ìgbà títí wọn, ńgbà tí wọ́n wà láyé, these people ten best yìí, àwọn òyìnbó gan envy wọn gbà yẹn torí ìlú tiwọn, technology ló gbèlú wọn. Àwọn rí ìlú tiwa bíi paradise ńgbà yẹn. Àwọn bàbá wa, wọn ò lo any imported things, wọn ò import anything. Gbogbo nǹkan tí wọ́n ń lò, inú ìlú wọn náà ti ń ṣe. Wọ́n ṣaṣọ, wọ́n ṣe sálúbàtà, wọ́n Ṣadé. Títí dìsìn kò tí ì sẹ́ni tó sì ṣerú adé wọn ní gbogbo àgbáyé. Gbogbo nǹkan tí wọ́n ṣe yìí náà, òun náà ni gbogbo orí ẹ̀ náà la dẹ̀ wà. Àwa di consumer, àwa ò lè lo brain wa mọ́. Meanwhile, we came in the nature of these ancestors. Ó yẹ ká lè ṣe jù wọ́n lọ, ó yẹ ká lè ṣe jù àwọn baba ńlá yìí lọ, torí pé àwa ní nature wọn la fi wá, DNA wọn ló wà lára wa, gene wọn ló wà lára wa. But wọ́n pa, wọ́n pa, wọ́n pa, wọ́n pa kíní yẹn mọ́lẹ̀. Àwọn òyìnbó tí ń ṣe sẹ̀ǹtáyé fọ́mọ, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀ fọ́mọ wọn. Báwo làwọn àwọn aṣẹ sẹ̀ǹtáyé wọ́n á ṣe gbogbo ẹ̀ fọ́mọ tiwọn, tí wa wọ́n máa sọ pé a máa lọ ná jọ̀nà mọ́? Mo ṣe sọ pé àwa fẹ́ lọ sí lọ́jọ́ ọ̀nà mọ́, àwa ò bẹ̀rù jọ̀nà mọ́ mọ́, àwa ò tiẹ̀ kí ẹ̀ jọ̀nà mọ́ làwa gan lọ sìn. Àwa ò, we don't give a damn. We are going to jọ̀nà mọ́. Jọ̀nà mọ́ la fẹ́ lọ sìn. Ẹ jẹ́ ká lọ sí jọ̀nà mọ́. Ìjọ tí gbogbo wa bá ti decide pé à ń lọ sí jọ̀nà mọ́, ọjọ́ yẹn ó gbogbo billions of naira tẹ́ ń kó lọ sí Saudi Arabia, ẹ rí i pé a máa fi ṣe nǹkan. Gọ́ọ̀mẹ̀ntì wa bí tó gọ́ọ̀mẹ̀ntì máa rán àwọn èèyàn lọ, àwọn tó pa padà dé, wọ́n á tún máa wá ń rùn pa. Mo rántí ìgbà tí mo kéré, àwọn màmá kan ń gbà yẹn, ah, wọ́n á lọ yá owó, wọ́n ń tajà ní o, ó máa nínú owó àjọ gbogbo ẹ̀, wọ́n wá lọ sí Mẹ́kà. Tán bá wá dé, wọ́n wá gbé kinní yẹn sórí báyìí, ẹ̀ alájà mọ́ ni o, ó kú o, iye lágbájá. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé láti mẹ́, ó ṣẹ̀ṣẹ̀ ti Mẹ́kà dé, Àwọn tó yáwó lọ́wọ́ ẹ̀ tán bá dọ̀dẹ̀ á ní àjàre mọ̀mọ́ kẹnu o, iye ẹlẹ́gbẹ́ mọ̀ kẹnu mọ̀ wọ́n sì mọ̀ pé mọ̀ wọn dẹ̀nẹ̀ tí mẹ́kàdé mi ṣẹ̀ṣẹ̀ há mọ̀rìtà mọ̀rìtà ẹ mọ̀rìṣó mọ̀mọ́ kẹnu mi bú wọ́n yẹ dẹ̀nà mọ̀ yẹn padà á nọ̀sẹ̀. Ṣé mo rọ this nonsense? Màmá yẹn jẹ gbèsè lọ Mẹ́kà ni o. Lẹ́yìn tó dé tán, á máa wá jọ̀run lá nílé just because ó fẹ́ lọ sílẹ̀ mímọ́, all because of brainwashing, pé ó believe pé tóun bá ti lọ lòun máa lọ sí àlìkìámọ̀. Ọjọ́ wo la fẹ́ ṣé àwọn generation wa náà, táwọn bàbá wa bá tiẹ̀ gọ̀, ṣé generation wa yẹ káwa náà tún gọ̀ ni? Káwọn lárúbáwá náà máa wá ṣàlìkìámọ̀ lọ́dọ̀ wa? Yes, ká èyí tá àwa sì lọ ìlú wọn títí títí sìn, káwọn máa wá ṣe àlìkìámọ̀ lọ́dọ̀ títí àwa náà. Nǹkan máa ń change ní orbit láyé. Tó bá yí báyìí, á tún yí báyìí, tó bá yí báyìí, kó tún yí kan àwa náà. A máa ń kọrin kan ní chọ́ọ̀chì: ó yí bírí yí bírí yí bírí kan mí o, ó yí bírí yí bírí yí bírí kan mí o, ó yí bírí yí bírí yí bírí kan mí o, àánú Ọlọ́run yí kan mí o, ó yí kan mí. Ó tún yí, kó tún yí wá sọ́dọ̀ tàwa ní ilẹ̀ káàárọ̀ àjíire, kí gbogbo wọn náà máa wá sọ́dọ̀ wa, kó máa ṣe pilgrimage. Yes, kò sí nǹkan tó burú mbẹ̀. Kó yí wá sí ilẹ̀ káàárọ̀ àjíire, káwọn aráàbù náà kàn máa ṣe pilgrimage bẹ́ẹ̀, kí gbogbo ayé náà máa, káwọn náà tún dẹni àpésìn. Ìyẹn lẹ́yìn mùsùlùmí lẹ́ẹ̀fẹ́ o. Ọlọ́run má yẹ káyé ṣe wá o. Kó yí kàn wá, kí gbogbo ayé náà máa wá sọ̀dọ̀ tiwa. Ẹni no, ẹni rárá, àìrọ́sẹ̀, ayé ò gbọ́dọ̀ wá sí ìlú wa tẹ̀. No, ayé àwọn ò gbọ́dọ̀ wá sí ìlú tiwa. Àwọn aláṣà máa lọ ìlú wọn ṣá, àwọn aláṣà máa lọ ìlú wọn ṣá, àwọn aláṣà máa lọ ìlú wa, torí pé a fẹ́ lọ sí àlùjọ náà. Èmi ò lọ àlùjọ náà, mi ò lálùjọ náà ń lọ. Ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan tó wáyé pé Allah choose mi, Allah ti sọ pé tó wáyé pé òun lòún yàn mí wípé mo máa padà gba Islam, màá gbà á tó bá ku ọjọ́ kan kí n kúrò nílé ayé màá, but Allah ò yàn mí, so mi ò lè gbà. Mi ò, Allah ò choose mi, mi ò sí lára àwọn tá Allah choose. Bẹ́ẹ̀ ni, mi ò sí lára àwọn tá Allah ò yàn mí, mi ò choose mi, kò choose mi. So that's why wọ́n ń sọ fún yín báyé tí yín ṣe máa dá, kí ẹ̀yin náà dẹni àpésìn, kí gbogbo yín náà ẹ wo bá àwọn ọmọ náà, àwọn tó wà ní àwọn Emirate country, ẹ wọ́n ṣe ń gbádùn. Ṣèbí tourism, gbogbo owó tán náà ló ń gbé wọn. So kí ló burú náà káwa náà bẹ̀rẹ̀ sí ní máa jayé, kí gbogbo ayé láti Australia, ní gbogbo àgbáyé, kán máa wá sọ̀dọ̀ tàwa náà? Kó yí kan àwa, kó yí kan àwa náà. Ẹni ẹ̀fẹ́ kó kàn yín, ẹni ẹ̀fẹ́ kó, irọ́ lẹ́ ń pa o, toró máa kàn wá o. Bẹ́ẹ̀ ni ẹ̀fẹ́ bẹ́ẹ̀ kọ̀ ni, ó ń yí kàn wá bọ̀ nìyẹn. 16 country ló wá sí òkè Ìgẹ̀tì ń jọ sí òyìnbó ní gbogbo wọn, 16. So tó bá tún dọdún tó ń bọ̀, á tún jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ló ṣe máa kàn wá, ó máa kàn wá. Gbogbo owó wa tá a ti lọ fi ṣe tourism, àwọn gan ló máa bá wa fi túlù wa ṣe. Bẹ́ẹ̀ ni ó máa kan àwa wọn káàárọ̀ àjíire. Ìdí nìyẹn tá a dẹ̀ máa fi kúrò Nàìjíríà. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹ support Yorùbá Nation o, ẹ support ẹ o, a máa kúrò Nàìjíríà, because ogún táwọn bàbá ti wá fílẹ̀ fún wa kì í ṣe fún gbogbo Nàìjíríà. Àwa la lòkun, àwa la lọ̀sà, àwa la ní gbogbo ẹ̀, gbogbo nǹkan ìní títí wa. So kọ́ máa fi gbé Nàìjíríà, kò ní rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. So a máa kúrò. Ẹ fẹ́ ẹ kọ̀, ẹ fẹ́ ẹ kọ̀, a máa kúrò. Tó bá tó àsìkò lójú Ọlọ́run tí nation fẹ́ gbé wa kúrò bẹ́ẹ̀, a máa kúrò bẹ́ẹ̀. Gbogbo ayé á dẹ̀ máa wá sí ìlú wa. Yes, gbogbo ayé á máa wá, àwọn aráàbù á wá, àwọn òyìnbó á wá, everybody á wá. Àwa náà á dẹni àpèwáwò. Àwa gan ò ní máa sá kúrò nílùú wa mọ́ nígbà tí ìlú wa gan bá da, tí ìlú wa bá da. Tẹ bá ń kọrin pé àánú Olúwa ó yí kàn mí, àánú Olúwa yí kàn mí, báwo ni àánú Olúwa ò ṣe ní yí kàn mí? Àánú Olúwa máa yí kan èmi, ó máa yí kàn mí, ó dẹ̀ máa yí kan gbogbo ìran mi pátápátá. Bóyá ẹ̀yin ìran mi, bóyá ẹ fẹ́, bóyá ẹ kọ̀, bẹ́ẹ̀ ni ẹ fẹ́, àánú Ọlọ́run Olódùmarè, àánú ẹ̀ máa yí kàn wá, tí gbogbo ayé á máa wá sí ìlú tiwa náà. Gbogbo ayé á máa wá bá wa ṣe tiwa náà. Jẹ́ ìdá ìpẹ́ ẹ fẹ́ ẹ kọ̀, ẹ fẹ́ ẹ kọ̀, ẹ fẹ́ ẹ kọ̀, gbogbo ẹ̀yin àfáà yẹn, bóyá ẹ kọ̀ ni o, bóyá ẹ gbà ni o, àánú Ọlọ́run ti yí kàn wá. Ó yí bírí yí bírí yí bírí kan mí o, ó yí bírí yí bírí yí bírí kan mí o, ó yí bírí yí bírí yí bírí kan mí o. Àánú Ọlọ́run ti yí kan àwa ọmọ káàárọ̀ àjíire báyìí. Bẹ́ẹ̀ ni. So ire gbogbo ń padà ni.
Ire gbogbo ó ń padà, ire gbogbo ló ń padà láṣẹ Èdùmàrè, láṣẹ àwọn tó nílé ayé, láṣẹ àwọn alálẹ̀. Gbogbo spell Allah nínú ayé wa, Olódùmarè máa bá wa mú kúrò. Bẹ́ẹ̀ ni, àwa ò ṣerú Àláù mọ́, a di ọmọ láti òní lọ. Bó ṣe wà nìyẹn. Arọ̀ náà ti bọ̀rọ̀ bọ̀, a ní sọ jù báyìí lọ. Ó dìgbà kan náà. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀. Bàbá wa, ẹ ṣé, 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 ẹ ṣé. Mo dúpẹ́ o, gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi o. Ẹ ṣé o, torí gbogbo orúkọ gbogbo yín ti sá lọ báyìí o. Ó dìgbà kan náà.